Ṣé bá sọ fún wọn? Èrò tètè jí èrò. Láti èrò là ń sọ fẹ́rò. Ṣé bá sọ fún wọn pé kí wọ́n má jìgbà bẹ́ẹ̀? Wọ́n kọ̀. Sójú wọn tí wájà báyìí. Ẹ fi wọ́n lẹ̀. Ẹ̀yin ẹ máa wò ó tí. Ibo lẹ́yìn wà báyìí, olóye? Ẹ dúró dè mí bẹ̀. Èmi náà máa kúrò lẹ́sìn. Ó dáa.
Kábíyèsí.
Kábíyèsí o.
Ẹ̀yin olórí, ṣé ò sí?
Kábíyèsí, ibo ló dà?
Èwo la mọ̀ràn bí ní Ọ̀yọ́? Ẹ̀rí wa ta gbé kété sórí ẹ tún ní pé ibo ló dà.
Mo fẹ́ sáré dé òde kan ni, mo ń bọ̀.
Ah, ah, kábíyèsí, ó ṣe jẹ́ pé gbogbo ìgbà tẹ́ bá ti ní òde gidi, olórí Ọlápéjú lẹ máa mú lọ. Tó bá jẹ́ òde rọ̀tìrọ̀tì ni, ìyẹn lẹ máa ní káwa tẹ̀lé yín.
Ẹ má ṣe àkábíyèsí, ẹ má ṣe àkábíyèsí. Nǹkan tẹ́ ìṣe fún mi àti ayé mi dà. Ẹ jọ̀ọ́. Ẹ kàn ń cheat ẹlẹ́dàá wa méjèèjì ni. Àà, ṣé àwọn òun ṣèyàn ni àbí àdá tó lọ́mọ obìnrin?
Kò yé mi o.
Ẹ̀yin olórí, gbogbo yín pátá lẹ dùn ún wò. Ṣùgbọ́n mo bẹ̀ yín, ẹ jẹ́ kí n lọ sóde tí mo ń lọ yìí. Tí n bá tún lóde míì tí mo fẹ́ lọ, gbogbo apáta la jọ máa lọ.
Gbogbo ìgbà náà lẹ máa sọ pé máa mú wa dání. Ẹ dẹ̀ mú wa lọ́sọ̀dẹ̀ kankan lọ tó darí.